Orúkọ mi ni Wálé Akóredé tí gbogbo èèyàn mọ̀ sí Òkúnnù.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tí ó bá já sàmú kékeré ni ó ti máa jẹnu ṣámúṣámú. Nǹkan tó ti wù mí láti ìgbà tí mo ti wà ní kékeré ni. Ó kàn jẹ́ wípé ìjọ kan náà kọ́ ló máa di ohun díẹ̀díẹ̀ ládìẹ ń díẹ̀. Àti ìgbà tí mo ti wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni iṣẹ́ yìí ti jẹ mí lógún gan, tó jẹ́ pé gbogbo ìgbà òun ni mo máa ń rántí tó dẹ̀ máa ń wù mí jù láti ṣe. Tí wọ́n bá ní kí ni tó wù mí jù láyé ni pé ó máa ń wù mí kí n dúró níwájú kámẹ́rà. Ọ̀nà wo máa wá gbà dé bẹ̀? Ó wá jẹ́ ohun tó lágbára. Ṣé ẹ sì mọ̀ pé ibi tí orí ń lọ, ẹsẹ̀ ó dé bẹ̀. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní kí dédé dùn bẹ̀rẹ̀. Joseph kọ́kọ́ ṣẹrú náà kó tó padà jọba. Bí èèyàn bá ga, ẹsẹ̀ ó tìrín. Ó wá di pé àwa wọ ilé ìwé girama. Ibẹ̀ la ti wá lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣèré. Àwa ò ká kún pé iṣẹ́ ni. À ń try láti ṣe pé kíní yìí wù wá lọ́kàn, a dẹ̀ fẹ́ ṣe. Ìyẹn ló gbé wa dé bẹ̀. A wá rí pé àwọn èèyàn ń gbà, ó dẹ̀ ń jẹ́ ìtẹ́wọ́gbà. Àwọn tó sì ń kó wa ṣeré yìí, wọ́n ń rówó ń bẹ̀. Bó ti ẹ̀ jẹ́ pé ọkàn wa ò sí ń bẹ̀ pé bóyá a mọ̀ gbowó. Ẹnìkan wá pàkíyèsí wa nínú ara wa pé n táwọn olùkọ́ wa ń gbowó sí, àwa náà mọ̀ lè ṣe lọ́nà wo. Ó láti bẹ̀rẹ̀ tiwa. Mo kàn tí ẹ rẹ́rìn, mo ní tí ò ṣe é ṣe. Ibo la ti fẹ́ rówó? A rà ìlù, a ra curtain, a ra costume, ibo la ti fi. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní dájọ́. A bá ṣe bí eré bí àwàdà ló bá jọra wọn. Ilé ìwé tá a kọ́kọ́ gbé eré orí ìtàgé lọ, stage là ń ṣe nígbà yẹn. Wọ́n ń pè ní Arọ̀rọ̀ Community Grammar School. Lọ́jọ́ ló wà ní Ìbàdàn ní 1984. La bá gbé dé bẹ̀ ló bá dohùn. Eré ni, àwàdà ni. Ọmọdé nǹkan tí a mọ̀ ń ṣe lénìí tí a fi ń jẹun, tí a fi ń fẹ́yàwó, tí a fi ń rà, tí a fi ń kọ́lé, tí a fi ń bímọ. Ah! Ibẹ̀ la ti wá wò pé kò sí àní àní, ọ̀nà lọ́nà yìí. Àmọ́ àwọn ìpèníjà pọ̀ lójú ọ̀nà tó fẹ́ dá wa padà sẹ́yìn. Ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn pé gbogbo tó bá ń jẹ́ challenges láyé, okùnfà sẹ́yìn ni. Àfi kí ẹ mọ̀ gba ohun tí ń jẹ́ challenges láàyè nínú ayé èèyàn. Ó ní èèyàn fi lè ní lọ síwájú. Bó jẹ́ pé ìpèníjà yìí pọ̀ rẹpẹtẹ, ọjọ́ ebi, ọjọ́ ká ru costume, ká sùn nínú costume, kó yín ó kó sínú ọpọlọ, kí gbogbo etí ó dí inú igbó. Ah! Nígbà tó yá mo sá dànù. Mo ní mi ò rò pé èèyàn lè ṣiṣẹ́ kó sóríire, mo kúrò ńbẹ̀ o. Ẹ̀ pé tí nǹkan ò bá tó nǹkan ni ò ní dẹ́rù bà ẹ́, ó fẹjú mọ́ mi. Àmọ́ nígbà tá a ti kọ́ tó sì ti wà nínú kádàrá, a tún padà bẹ̀ náà ni. Kó tó di pé gbogbo ẹ̀ wá ń jọra wọn títí dè ní. Ju gbogbo ẹ lọ, ọpẹ́ ní f'Ọlọ́run.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré.